ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله الذي بنعمته تتم الصالحات، والصلاة والسلام التامان الأكملان على حبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وكل من تمسك بسنته وعمل بها إلى يوم القيامة. Adúpẹ́ fún Ọlọ́run, ọba àlekè ọlá, ọba tí ń tẹ́ pẹpẹ ọ̀rọ̀ rẹ̀ kárí àgbáńláyé, ọba dùnnú, ọba ìkẹ́, ọba ìgẹ̀, ọba tí ń ṣàforíjì ẹnìkọ̀ọ̀kan wa. A fi ẹyìn fún Ọlọ́run yìí, ọba tí ń darí gbogbo ohun tí ń yí àgbáńláyé. A kí ẹ̀yìn lórí oore tí ń ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run má dáwọ́ kẹ́ rẹ̀ dúró lára wa. Àánú rẹ̀, ìkẹ́ rẹ̀, ààbò rẹ̀, ìṣọ́ rẹ̀, foríjì rẹ̀ Ọlọ́run lára wa. Ọlọ́run má yọ rẹ̀ lára ẹnìkọ̀ọ̀kan wa. Látara eléyìí, atọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ tí ó pé fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tí a fi rán sí gbogbo àgbáńlá ayé pátá, àtẹnifẹ́ àtẹni tí ò fẹ́, ẹ̀yẹn dúdú bẹ́ẹ̀ ni, funfun ni, kúkúrú ni, gúngùn ni, gíga ni, ìran yóò léwu ká lè jẹ́. Ọlọ́run fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ránṣẹ́ sí gbogbo wa. Ìpẹ́ ni tí ó kàn tẹ́ mọ́ tẹ̀lé lórí òfin èmi Ọlọ́run òun ní. Ànábì náà ṣe wàhálà púpọ̀ látàrí wa ká lè jẹ́yàn, ká má bàa sọnù, ká má bàa ṣìnà. Àwa bá Ànábì láyé, oríire fún gbogbo wa tá a bá Ànábì láyé tá a sì tẹ̀lé Ànábì wa Muhammad. Ẹ jẹ́ lè mọ̀ yí pé ìkẹ́ ni, ìgẹ̀ ni, àánú Ọlọ́run ni. Tá a bá wá rá Ànábì ńkọ́? Allah. Ànábì tó ṣe wàhálà báyìí kò sí ohun tá a lè fi mọ orí fún, tá a lè fi sán lẹ́sàn. Mọ́tò lára fún Ànábì ni àbọ́kọ̀, ilé láwa kọ́ fún ni, kí láti tó lè ṣe fún Ànábì? Ọlọ́run ní rárá, Ànábì ò nídìí eléhùn mọ́. Ẹ sá máa ṣe àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ tí ń yẹ àṣàlátù fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa ṣe àlékún ìkẹ́ rẹ̀, bá wa ṣe àlékún ìgẹ̀ rẹ̀. Mùmínì ò gbọ́dọ̀ jí lójúmọ́ kó mọ́ kí Ànábì wa Muhammad ránṣẹ́, kó mọ́ tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún. Ọlọ́run ló pàṣẹ bẹ́ẹ̀. Ọlọ́run tó bá ti yanjú Ànábì bùṣe níbi ìkẹ́, níbi àánú, gbogbo àwọn tí wọ́n bá jẹ́ra ilé rẹ̀ àtàwọn ìyàwó àtàwọn ọmọ, Ọlọ́run mo gbàgbé tí wọ́n náà ń lẹ̀ láìkẹ́ òun. Wọ́n ṣe gbogbo lẹ́nìkẹ́ fi adórí gbogbo àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n bí àwa náà sáyé tí wọ́n ti kọjá sẹ́lkìyàmá. Ọlọ́run jẹ́ kìyàmá yẹ wọ́n. Àwọn àfa wa, àwọn ọ̀gá wa, Ọlọ́run jẹ́ kálkìyàmá yẹ wọ́n.
Àwọn ní wọ́n mọ̀ tí ń ṣẹlẹ̀ lálkìyàmà. Gbogbo fàájì táwọn ń ṣe láyé yìí náà nísìnyí, etí bá ń bẹ nínú kẹnu wọn kò nídìí fàájì mọ́. Ìkẹ́ alkìyàmà ti tó, ìgẹ̀ alkìyàmà ti tó, Ọlọ́run bá wa ṣàlékún rẹ̀ fún wa. Ó báyìí látòrí àwọn bàbá wa Fadilati Sheikh Almarhum Shitu Thani, bàbá ní Sàkété, Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmà yẹ wọn. Bàbá wa Ahmed Al-Fati Shitu Thani, Ọlọ́run mọ́sá jẹ́ kálkìyàmà yẹ wọn. Àwọn bàbá wa Ahmed Al-Fati Elégbèdé, Ọlọ́run mọ́sá jẹ́ kálkìyàmà yẹ wọn. Kan gbogbo àfẹ́ni kọ̀ọ̀kan wa, àwọn ọ̀gá wa, àwọn ọmọ kéwọ́n ní àwọn olólùfẹ́ ọlọ́gbẹ́n kálkìyàmà yẹn kọ̀ọ̀kan wa. Fìwá kan bàbá wa lọ́mọ lè gbàgbé, àwọn bàbá wa ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé, ẹni ìtàn, bàbá wa Sefu Zakari kọ́ṣe súpà. Ọlọ́run ìkẹ́ alkìyàmà, ìgẹ̀ alkìyàmà, òjò àánú rẹ̀ Ọlọ́run mọ́sá rọ̀ sí kábàárì wọn. Látòrí wọn fi kárí gbogbo òkú ìdílé wọn pátá, àwọn òbí wọn náà ni, àbí ohun tó tara wọn jáde náà ni. Ọlọ́run tí wọ́n rìn lórí ìlànà ẹ̀sìn Islam, jẹ́ kálkìyàmọ̀ yẹ gbogbo wọn. Ìdààmú sáré, wàhálà sáré, fìtínà sáré, Ọlọ́run máa fi ṣàdánwò fún wọn. Kárí gbogbo òkú mùsùlùmí pátá yányá, à ń bẹ Ọlọ́run. Alágbára kan wọn tá ń bẹ nú ayé, ẹ̀bẹ̀ là ń bẹ ọ, bá wa ṣàforíjì wọn, tọrọ wa náà ibi tá a padà lọ bá wọn náà ni. Bọ́ bá sì tọrọ fẹ́ ní ìrètí ń bẹ lọ́hùn wọn náà, ó padà tọ́sádùá níkẹyìn tó bá sí láyé má. Àwa kí gbogbo àwọn tí wọ́n kú láyé fún wa táwọn ò láwọn òbí, Ọlọ́run wọ́n fi wọ́n dààmú wa, wọ́n sì fa wa náà dààmú wọn. Ọlọ́run bá wa kẹ́ wọn bó ti kẹ́ bí wọ́n ṣe kẹ́ wa náà ní kékeré, kò sí ohun dáa lè ṣe fún wa. Wọ́n tó ń rọkọ̀ fún ìyá rẹ̀, tó kọ́lé fún ìyá rẹ̀, tó lọ́hùn ti gbìyànjú tó, ò sí nǹkan kan, ò sí nǹkan kan tí wọ́n bá bí ọ ni ò lè débi tó ń dé. Ìyá kọjá bẹ́ẹ̀, wọ́n tọ́jú ìyá rẹ̀, gbogbo ohun tó bá ní lágbára sáà mọ̀ ṣe fún, kò sì gbọ́dọ̀ jọ ọ́ lójú. Gbogbo àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n kú fún wa, Ọlọ́run ẹ̀mí gígùn, àláfíà ara, ìfọkànbalẹ̀, Ọlọ́run sábà wa ṣe fún wa. Fíà lórí gbogbo àwọn ọ̀gá wa tí wọ́n kọ́ wa, àwọn bàbá wa Fadilati Sheikh Ad-Doktor Abdulhamid Shitu Thani hafidhahullah, àwọn bàbá ní mudiru ní markaz, Ọlọ́run fi nǹkan kan ṣe yín wọn, ẹ̀mí ọ̀la ogun. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń tù wá, Ọlọ́run tẹ̀sí ń tó ọkọ̀ Islam, Ọlọ́run má jẹ́ ó mẹ́hẹ̀ láéláé. Wọn tó wá tara tí yín náà jáde, eléyìí tí mí àtẹ̀yí tí omi, Ọlọ́run lọ́wọ́ aburú sí kan bẹ́ẹ̀. Àwa kí àwọn mùsùlùmí wa gbà tí wọ́n ń darí wa lágboolé tá ń bẹ lágboolé Sunna TV, àwọn ní ń tò bẹ́ẹ̀ bá rẹ̀ nìkan tí wọ́n ń bọ́ ń bí yìí tí ń sọ̀rọ̀ gbogbo àwa jàmá, qala Allahu qala Rasul, ẹnìkan náà ni mọ̀tọ́ wa tí ń darí wa. Ọlọ́run àwọn náà ni ọlọ́lá wa Fadilati Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run má fi nǹkan kan ṣe yín o. Àlàáfíà ara tó péye, ìfọ̀kànbalẹ̀, ìgbà yàrá sì kí tọ́lọ́run ti ń ṣe fún yín, Ọlọ́run ṣá ṣàlékún rẹ̀. Làákàyè tẹ́ fi tò kò ní mẹ́hẹ̀, ọgbọ́n tẹ́ ń lò, òye tẹ́ ń lò kò ní dàrú mọ́ yín lọ́wọ́. Ẹ wàá ṣe pẹ́pẹ́pẹ́, ẹ wàá bá èrè rẹ̀ pàdé láyé ń bí àti ní gbangba kìyàmà. Àwa kí àwọn bàbá tó sì jẹ́ pé àwọn ní ẹ máa ṣe ń ṣòwò tẹ́ ẹ̀ ná kò lè wọ́n yín. Ah Allah, wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, wa huwa khairur razikin. Gbogbo ohun tẹ́ ń ná yìí, ẹ̀yin bàbá wa Alhaji Abdulrazak, bàbá wa Alhaji Musa, bàbá wa Yakub, fi kan gbogbo àwọn ọmọlẹ́yìn yín pátá, àtàwọn tí ń bẹ wájú àti àwọn tí ń bẹ lẹ́yìn. Wa ma anfaqtum min shay'in fahuwa yukhlifuhu. Ẹ̀yin náà ti mọ̀ pé Ọlọ́run ń dá a padà fáwọn. Ọlọ́run lè ń bá sòwò, ẹ̀bẹ́ yẹn sòwò. Alikawa ni Ọlọ́run ni ó bá fi lè ná fẹ́mi, Ọlọ́run máa dá mi padà fún eléyìí tó pọ̀ tìyàntìyàn. Ah, gbogbo oore yín Ọlọ́run mọ́ yóò bàjẹ́. Ibiṣẹ́ ìsìn Ọlọ́run bá fi àlùbáríkà sí, tọmọtọmọ, tayataya, tẹbítẹbí, Ọlọ́run máa fi nǹkan ṣe àlàáfíà yín. Ọlọ́run padà sí láburú, Ọlọ́run wọn fi ṣàdánwò fún yín. Akínyín ẹ̀kú iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run sábà wá sẹ́yìn lẹ́sàn-án lóore. Wá kí gbogbo ọmọ ìyá wa tí wọ́n ń bẹ lórí ilé iṣẹ́ Sunna TV yìí náà, táwọn náà ń darí wa sínú afẹ́fẹ́. Nínú àwọn tí ń jẹ́ iṣẹ́ ìsìn Islam, ìkan náà làwọn náà. Bí wọ́n bá láwọn fi ohun wa sókè, ilẹ̀ náà ni ó mọ̀ wà, kò sẹ́ni tí ó mú wọn. Wọn ní ó wá bẹ́ẹ̀ lónìí náà ni ọwọ́ bí àwọn ṣe ṣe iṣẹ́ náà ló yíwọ́ díẹ̀. Ọlọ́mọdé ayé yín yíwọ́, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, àbò Ọlọ́run, Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú yín. Gbogbo yín náà tẹ́ wá ń gbọ́ wa ní lílòkó lájò tẹ́ ń wò wá, tó jẹ́ pé àfi Sunna TV, àfi Sunna TV, ẹ̀san rẹ̀ Ọlọ́run yóò san yín, yóò san yín láyé tán, yóò tún san yín lálùkìyámà. Jẹ́ kí Sunna TV yí ayé wa padà sí ti dáadáa. Gbogbo ẹni tí ó jẹ́ pé látara Sunna TV náà ló ti dé yẹn, ló ti di wípé ìmánì rẹ̀ lékun, ọlá rẹ̀ lékun, Ọlọ́run má bàjẹ́ láéláé. Ọlọ́run àwa kì í ránṣẹ́, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú yín. Akíra wa pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ohun tájọ fi jomi tó rọrọ̀ ní òní fún gbogbo ẹ̀yin bàbá wa tí ń yá wa, òun náà ni nasaih wa tawjihat lishabab fil ijazati sayfiyya. Bàbá wo àkókò tá ń bẹ yìí, àkí Ọlọ́run kò ṣẹ́. Àwọn ọmọ wa ń gbèsè ìnáwó bàbá yìí, inú wa ń dùn, inú wa ń dùn. Ọlọ́run jẹ́ wọ́n ṣàṣeyọrí, jẹ́ wọ́n ṣàṣeyege. Wàhálà wa lórí wọn má jẹ́ ó já sásán, ìdààmú wa má jẹ́ ó já sófìfo. Ṣé wọ́n léyìn látara wàhálà wa, bá wa kọ kádàrá rẹ̀ kalẹ̀ fún wọn. Àkókò tá ń bẹ yìí, ẹ̀rí pa àwọn ọmọ wọn ti kàwé oṣù 9, èyí tó pass sí kíláàsì mi ò pass, èyí tó yẹ pé òun náà lọ sí examen náà ni kó tó kọjá, òun náà ti lọ. Ọlọ́run bá fi àlùbáríkà sí fún wọn. Bẹ́ẹ̀ yẹn bá ṣiṣẹ́ ní ọkàn yẹn gbọ́dọ̀ sinmi nínú ayé yìí. Àá bí tẹ́lẹ̀ ò bá sinmi, tó bá lóun ṣàìsùn lónìí, òun ṣàìsùn lọ́la, òun ṣàìsùn lọ́túnla, yóò bára rẹ̀ lọ́sípítù. Bí mẹkáníìkì ní ara òun, bí wọ́n ṣe ń rí owó yìí náà ní ìmọ̀ gba irin náà ní máa tó lọ́sàn-án lóru, àfà ara ó dùn, ara ó rẹ̀. Bẹ́ẹ̀ náà ní àfà tó bá ní iṣẹ́ Ọlọ́run náà ní ìmọ̀ ṣe lọ, tí ń ṣe wáàsí tí ò sinmi, wọ́n padà gbé kó lórí píìsì mbẹ̀ ni. Ayé fẹ́ràn sinmi. Wali nafsika alayka haqqun lànà bí wí. Ẹ̀mí rẹ̀ gangan nídìí àwọn nǹkan kan tó gbọ́dọ̀ fún, láwọn sinmi, láwọn ẹ̀tọ́ kan, láwọn oore kan, tára tiẹ̀ náà fi balẹ̀ débi pé tó bá dìgbà míì yóò tún máa tẹ̀síwájú tí ò ní fi lè kágara. Òun náà lọ̀rọ̀ àwọn ọmọ wa tí wọ́n ti kàwé fóṣù 9, wọ́n gbọ́dọ̀ lọ sinmi, kí wọ́n na ara náà, kára náà kó náà, kí làákàyè náà kí wọ́n fún ní sinmi, kára mọ́ gbóná. Làákàyè ní bá ní sinmi, tí a bá tún fẹ́ gbé nǹkan míì síbẹ̀ nígbà míì yóò padà wọlé dáadáa. Ẹ̀yin bàbá wa tẹ̀yìn yá wa, ìsinmi náà làwọn ọmọ tí wá bẹ̀rẹ̀ yìí. Allah, kí ni ìgbésẹ̀ wa tá a gbé? Kí ni plan wa láàrin oṣù 2 sí 2.5 sí 3 yìí náà? Kí ni ohun tá a là kalẹ̀ pé báwo ló ṣe lo àkókò yìí tí ò ní bọ́ mọ́ ọ lọ́wọ́, tọdún yìí ò ní bọ́ mọ́ ọ lọ́wọ́? Ó ṣeé ṣe kó jẹ́ pé tọdún tó ti kọjá òun ti bọ́, àmọ́ tọdún yìí nísìnyí òbí gidi gbọ́dọ̀ pé ọmọ jòkóó, kó pe ẹ jòkóó, kó pa ọmọ jòkóó pé báwo la fẹ́ ṣe ìsinmi yìí gbà tá a fi rí ìyọ́nú Ọlọ́run tí ó fi lè wúlò fún ọ, débi pé tó bá tún bẹ̀rẹ̀ iṣẹ́ nísìnyí, tó bá fẹ́ lọ léèwé padà, ìrọ̀rùn ni ó padà jẹ́. Àkíyèsí ò la lè pera wa síbẹ̀, ìtọ́nà wọn la lè fúnra wa, àmọ̀ràn wọn la lè fúnra wa, débi pé gbogbo àwọn ṣàbábà wa ọ̀dọ́ òní á ṣe ìsinmi náà débi wípé àwa náà mọ̀ pé a ṣe ìsinmi, inú Ọlọ́run papọ̀ ó dùn Ọlọ́run ni àwọn eléyìí wọ́n gbọ́ràn fún wọn Ọlọ́run. Nítorí ìwé táǹkà náà tẹ́lẹ̀ a nídìí Ọlọ́run. Ìwé náà táǹkà tẹ́lẹ̀ tó jẹ́ pé à ń ka iná nìkan lè mọ̀ yí pé ayé yìí náà nìkan lòún bẹ fún. Bá a bá sì mú ayé Ọlọ́run ní bá a bá lo ayé ẹjẹ́ àṣọ papọ̀ mọ́ tẹ́lẹ̀ kìyàmà, kọ́mọ́ bá dàbí pé àdọ́rùn tán lámọ̀ kábàámọ̀ ìpa àwọn òbí náà wọ́n sì taari wá sílé ìwé nìkan, wọn ò sì fi nǹkan kan fi yé wa. Sunna TV ti ṣètò gbogbo ẹ̀ka lẹ̀ tẹ́ ẹ bá ń gbọ́n. Wọ́n wá ayé tán látara Sunna TV, wọ́n tún rí alkìyàmọ̀ mọ́, alkìyàmọ̀ wọ́n tún rí mú. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ya ayyuhal ladhina amanu qu anfusakum wa ahlikum nara. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ dúró ti Ọlọ́run, tẹ́ dúró ti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tẹ́jú nígbàgbọ́ òdodo, ẹ mọ̀ ipò Ọlọ́run náà ní í ṣe jíjẹ mímu yín, ìjẹyìn ẹ̀yin Ọlọ́run náà ní ń dá Ọlọ́run náà ní, ó kú díẹ̀ káàtó Ọlọ́run náà ní, ìgbà yìí náà sì fẹ́ yíwọ́ díẹ̀ Ọlọ́run náà ní, àbí ṣe ń lọ yìí náà akí Ọlọ́run lórí ẹ̀. Ọlọ́run tó ṣe wá lẹ́lẹ́sìn Islam yìí náà Ọlọ́run náà là á mọ̀ sí. Ọlọ́run ní kú anfusakum wa ahlikum nara. Ọ̀rọ̀ ti wá dé, ẹ ti bí àwọn ọmọ kalẹ̀. Báwo lẹ́ wá ṣe àwọn ọmọ yìí gbà tí wọ́n ní fi dèrò nu náà? Báwo lẹ́ wá ṣe àwọn ọmọ yìí gbà tí wọ́n ní fi jẹ́ ní àtakò yín? Báwo lẹ́ wá tán àwọn ọmọ yìí gbà débi pé rárá o, bí bá fi ń di ọjọ́ gbé nàlkìyàmà, bẹ́ẹ̀ ṣe ń fi wọ́n yẹn gàn láyé náà lẹ́tọ̀ fi wọ́n fi wọ́n yẹn gàn lálkìyàmà. Ẹ mọ̀ sọ fọlọ́n pé alhamdulilayi tó bùnmi lọ́mọ alálùbáríkà báyìí. Ọmọ tí ń dun bàbá nú láyé, tí ń dun bàbá nú lálkìyàmà, ń bẹ bẹ́ẹ̀. Ibi tí bàbá ò lè dé lálkìyàmà, ọmọ ò gbé bàbá rẹ̀ débẹ̀ látara ìmọ̀ yìí náà ni. Akínyìn Ọlọ́run ní ẹ lákìyèsí ara yín, ẹ bá lákìyèsí ara yín bó ṣe tẹ́ẹ̀ ní fi ṣe àwa Ọlọ́run, tẹ́ẹ̀ ní fi kó sínú ìyà àwa Ọlọ́run. Wa ahlikum nara, ẹ sì tún lákìyèsí àwọn ọmọ yín táwọn náà ní fi jìyà níwájú Ọlọ́run, tí wọn ò ní fi rí ìbáwí Ọlọ́run, tí wọn ò ní fi rí ìdààmú lọ́dọ̀ Ọlọ́run, tó jẹ́ pé tí wọ́n bá ń bẹ láyé wọ́n máa ṣàdúrà fún yín, tẹ́ẹ̀ bá tún wá padà sí láyé mọ́, àwọn ọmọ yóò tún máa padà ṣàdúrà fún yín. Náà ní sinmi wa yìí, báwo la fẹ́ lò gbà tí ò ní fi bọ́mọ wa lọ́wọ́, àwọn oṣù ni tí ò ní fi lọ́nú afẹ́fẹ́, àwọn ọ̀sẹ̀ tí ń bẹ ń bẹ, àwọn ọjọ́ tí ń bẹ ń bẹ, ẹ̀sìn Islam gbogbo ẹ̀ náà lòun náà gbé kalẹ̀, gbogbo ẹ̀ ló gbé kalẹ̀, ló bá wa dá sí. Fẹ́ni tó bá fẹ́ tọ́lọ́hun, tó fẹ́ ti súnà Ànábì wa Muhammad, tó bá rìn lórí ẹ̀, àwọn ọmọ gan lára wọn ó jàǹfààní láàrin ìṣẹ́jú 2 sí 3 yìí tí wọ́n fẹ́ fi ṣe sinmi yìí. Alákọ̀ọ́kọ́, gbogbo àwọn òbí kọ̀ọ̀kan, bàbá wa ti ń lo bí ọjọ́ mélòó kan nínú ẹ̀hún, nínú tó yẹ ká gbé kalẹ̀ táwọn ọmọ fi ṣe sinmi, òun náà ni wad'u khuttatin tuhaddidu fiha al-anshita. Gbogbo a gbọ́dọ̀ ti ní plan wa kalẹ̀ tá gbé kalẹ̀ fáwọn ọmọ ẹ pé kí làwọn ọmọ fẹ́ ṣe nínú ìsinmi oṣù 2, oṣù 2 àbọ̀ yìí, kí ló fẹ́ ṣe? Èyí tó kéré nù wọn, kí lòun ṣe? Èyí tó dàgbà nù wọn, kí lòun ṣe? Èyí tó kàwé nù wọn, kí lè yóò ṣe? Lọ́kùnrin wọn, kí ni ó ṣe? Lóbìnrin wọn, kí ni ó ṣe? Níbi pé ìsinmi yìí náà tóun náà bá fi ń jáde kó náà yóò mọ̀ dúpẹ́ pé àwọn pàdánù àkókò nínú ìsinmi yìí. Tó bá fẹ́ wá béèrè nǹkan lọ́dọ̀ wa pé pàpá ẹ ra nǹkan báyìí fún mi nínú àníṣkọ̀lẹ́ mi, ara tiwa náà ó yà, nítorí ọmọ kan ni tó ti gbọ́nà fún wa, ó yẹ káwa náà dunnú. Wá wúra rẹ ló dùn wọn bọ́lọ́hun ti ṣe kí ọ, kó fi gbé plan kalẹ̀ fún ìsinmi. O bá jẹ́ mẹ̀kúnnù, kó yọ lọ́lá, ó gbọ́dọ̀ létò ayé pẹ̀lú àwọn ọmọ nínú ìsinmi. Àwọn gbọ́dọ̀ létò ayé, ẹ̀sìn Islam fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yẹn gbọ́dọ̀ gbé ètò kalẹ̀ fún àwọn ọmọ rẹ̀ débi pé wọ́n gbọ́dọ̀ rìn lórí ẹ̀ nínú ìsinmi wọn. Ìkànnù gbogbo àwa òbí táwọn ọmọ wa kàwé, wọ́n ti kàwé, ǹjẹ́ ìwé ni wọ́n fi ìwé nílẹ̀ nínú ìsinmi? Àwọn ò gbọ́dọ̀ fílẹ̀ yányán. Bí ọjọ́ 2 ní bọ́jọ́ 3 ní láàrin ọ̀sẹ̀ kan, wọ́n gbọ́dọ̀ mọ wá nǹkan kan tó jẹ mọ́ ìwé tó kà ní nínú tí ó mú tí ń kà tó lórí ìlànà tí ń lọ, tí ó mọ ṣe revision lórí ẹ̀ díẹ̀ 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 díẹ̀. Kì í ṣe pé kó wá lọ pa ìwé ọ̀hún tì pátápátá yányán, wá sọ pé rárá, ó dijọ́ tí àníṣkọ́lẹ́ mi bá ti bẹ̀rẹ̀ ká tún gbé káyé, àbó ṣe rí nìyẹn. Rárá, bí wákàtí kan ni ó gbọ́dọ̀ gbé kalẹ̀ tí ó mọ ṣàkírà wal mutala'a, yóò mọ kà wọ́n, yóò mọ yọjú sí eléyìí, látara ẹ̀ yóò lè rí mọ́ ẹyọ kan lónìí tí ó tún lè mọ ẹ̀kún. Nítorí kì í ṣe gbọ́ ẹ̀ náà ni àwọn pòfẹ́sọ̀ àbáwọn mẹ́tìrì yóò padà kọ́ wa léèwé. Àwọn ń fún wa ní kọ́kọ́rọ́ ní tá a bá di débi tá à ń lé, ìwọ náà ó mọ̀ dààmú fúnra rẹ̀, ó mọ̀ tẹ̀síwájú nínú plan wa. A gbọ́dọ̀ yọ ẹ̀kọ́ ọmọ pa gbogbo ohun tí ń jẹ́ káyé ní kó pátì yanyan. Bí lífì kan lábàá gbé fún ni, wọ́n jẹ́ lífì ẹyọ kan náà bá lè kà láàrin oṣù 2 ni lórí ìlànà tí ń bẹ ni, àmọ́ ohun tó jẹ́. Bó bá sì jẹ́ pé a padà lọ mọ́ ọlọ́gbẹ́ sí kúdò vacancy náà ni tí ó lákòókò débi wípé òun náà pa yóò tún fúnra rẹ̀ nísinmi kan, débi pé òun náà tún lè tẹ́ra rẹ̀ lọ́rùn. A gbọ́dọ̀ lákìyèsí ẹ̀. Kí wá ṣe pé nítorí pé ọmọ tí ń bẹ nínú ìsinmi nísìnyí láà sọ pé kí pòfẹ́sẹ̀ máa wá láàárọ̀ kó máa wá lálẹ́, ọmọ lẹ́tọ̀ọ́ tiẹ̀ náà, wali nafsika alayka haqqun. Gbogbo èyí tó ń ṣe ni òní kọ́ ọmọ débi tí ó dé yóò dé bẹ́ẹ̀, àmọ́ fún lẹ́tọ̀ọ́ rẹ̀ kọ́ ọmọ pápá lè mọ̀ yìí pé àwọn gbọ́dọ̀ fún ara yìí lẹ́tọ̀ọ́ ẹ̀. Àwọn àfààní ìkànnù khususan almajallat wal-kutub al-ilmiyya allati tajma'u bayna al-mut'a wal-fa'ida. Òun yẹn pàtàkì jùlọ àwọn tó lè fún láǹfààní ara tí ara ẹ̀ náà yóò mọ̀ yá gágá láwọn journaux ni, láwọn livre ni tí ó mọ̀ ká tó náà mọ̀ pé ah yes, eléyìí wọn ò lè kọ́ wa ní ìwé, àfi kí n ráyè kan kí n ká fún ara mi. A gbọ́dọ̀ gbé tó bẹ́ẹ̀ kalẹ̀ fáwọn ọmọ. Ó wá wo ara rẹ̀ ló dùn ohun tó lọ́ ń bùn ọ́ lágbára, bó o ṣe mọ nínú ọlá, bó o ṣe mọ nínú ipò ló wá wò ló fi tẹ́ àwọn ọmọ yìí lọ́rùn. Nínú táwọn afá tó kà fún wa, mumarasatu tamarin arriyadiyya, àwọn ọmọ ká fún wọn láyè, ẹ̀sìn Islam fẹ́ bẹ́ẹ̀. Bákòókò wákàtí kan ni yóò fi mọ ṣàrí ìdárayá, nítorí àwọn èèyàn jẹ́ ní pé harakatul jismi tuqawwihi wa tunamil aqli wa tuzakkihi. Ìmọ̀ ṣe iṣẹ́ ìdárayá ni ìmọ̀ fún agbára, ìmọ̀ fún ara lókun ni, yóò fún lágbára, yóò sì mọ jẹ́ kí làákàyè pàápàá kó tó mọ sí fikún ni. Àmọ́ rárá o, má bá wọn gbá bọ́ọ̀lù kan, má bá wọn gbá basket kan, má bá wọn ṣe kíní kan, rárá o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ wa báwo la ṣe ṣe rìyádọ́ gbà, báwo la ṣe ṣeré ìdárayá gbà nínú ẹ̀sìn Islam. A máa sọ pé ẹ̀sìn Islam ní ká má ṣeré o, ó ṣe aré léyìí tó jẹ́ pé ó fi àlà sí tí ò ní rọ́ọ̀lù òfin Ọlọ́run, tí ó sì ní rọ́ọ̀lù súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa òbí, ọmọ bá ní òun fẹ́ lọ ṣeré, ẹ wá fún un láyè lọ ṣeré, àmọ́ àkókò báyìí ni mo fún ọ, dìgbà báyìí má jẹ́ ó bọ́ lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n ìpèsè mi ń bẹ́lẹ̀ tó fẹ́ ṣe, inú ọmọ pàápàá yóò dùn. Àmọ́ ká wá há ọmọ wọn lé pé inú ìsinmi ní bẹ́ẹ̀, Dandan irọ́ ò gbọ́dọ̀ jáde lọ bì kan. Mọ̀ ṣe bẹ́ẹ̀. Jẹ́ kọ́mọ lẹ́tọ̀ọ́ tiẹ̀ náà tí ó gbà, jẹ́ kí inú tiẹ̀ náà dùn, yóò kà láàlà ni tí ò ní fi rọ́ọ̀lù àwọn òbí, tí ò ní fi rọ́ọ̀lù Ọlọ́run, tí ò ní fi rọ́ọ̀lù súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn òbí gidi tí àwọn ọmọ wa ń bẹ nínú ìsinmi, Ọlọ́run bùn wọn lásìkò, owó tá a fi tọ́jú wọn, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Ọmọ nídìí àwọn nǹkan kan tó jẹ́ pé àwọn afáàní al-musharakatu fi rihlati tarfihiyya. Ọmọ nídìí pé lásìkò sinmi nísìnyí kó yẹn jáde lọ. Òun wà ní ìwà ṣe gbogbo yẹn ló lè kó ọmọ jáde lọ tí ó lọ gba afẹ́fẹ́ tí ó dáa tára ẹ̀ nínú ẹ̀ ó dùn, ibi tí ọmọ ò tí mọ̀ tẹ́lẹ̀, ẹ gbé wọn lọ bẹ́ẹ̀, wọn lọ nájú, wọn lọ tún lọ sí pàpà ibo ní bí, ibi báyìí ní bí, ibi ó ní bí, màmá ibi báyìí ní bí, kí ni wọ́n ń ṣe ń bí báyìí. Ó tún lè wà nù tí wọ́n ràn lọ́wọ́ tí ó tún mọ kọ́ kalẹ̀ níjọ́ wọn bá béèrè rẹ̀ lọ́dọ̀ rẹ̀ tó bá wọ kíláàsì pẹ̀lú ni nígbà tá a ṣe vacancy wa lọ adé àwọn àyè báyìí kan. Àmọ́ ṣètò báwo lọmọ ṣe gbà fi lè jáde kó ń lé tí ó fi rìnrìn àjò lọ lábúlé wa nínú ìlú kejì tí ó lọ wò ó birifqatil ahli wal asdiqa. Á jẹ́ káwọn ará ilé àtàwọn ọ̀rẹ́ gbogbo wọn kó wọn pọ̀ kí wọ́n lọ ṣe sinmi. Ọmọ mi wẹ bí ò bá mọ aéroport ó gbé lọ bẹ, ọmọ mi ń bẹ bí ò bá mọ plage ó gbé lọ bẹ. Àwọn nǹkan tó jẹ́ pé wọn náà wò ó, àwọn tó bá tún jẹ mọ́ pé àbí báyìí o, Ìsìlámù ilé kí ńlá báyìí o, mọ́ṣáláṣí ńlá báyìí o, ó fi ó júwe wọn fún wọn bẹ́ẹ̀ lórí ìlànà tí wọ́n ń bẹ. Nígbà náà wọ́n ní àṣé nǹkan tó ń bẹ báyìí, inú wa dùn pé kí kó tí mo kọ́ yín jáde yìí o, kẹ́ lè tún rí nǹkan fi kún. Tẹ́ ẹ bá ń kàwé kẹ́ lè mọ̀ yín pé Ọlọ́run là á máa dúró tì. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni a máa kún lọ́wọ́. Bákan náà nínú àwọn àdánwò tí àwọn òbí gbọdọ̀ ṣàkíyèsí ẹ̀, òun náà ni tanzimu sa'ati nawm. Ó ti bẹ̀rẹ̀ báyìí, àwọn ọmọ wọn ń sun jégbéjégbé lọ́wọ́lọ́wọ́ báyìí. Òbí mi ni ẹ mọ́ dààmú ẹ mọ̀ pé ó ti kàwé wa lọ, ẹ jẹ́ ó sùn dáadáa. Ẹ̀sìn Islam kọ́, àkókò tẹ́yẹ fẹ́ fi sùn ẹ̀yẹn gbọ́dọ̀ ṣètò ẹ̀. Ẹ gbọ́ dáadáa, a gbọ́dọ̀ fi nígbà tó ti gbé oorun látòru àná. Ọlọ́run ṣe dáadáa fọmọ mi, òun kásùbà, ó kásùbà bùṣe báyìí, ó tún bẹ̀rẹ̀ oorun, ó ti dago 9 àbí 10 sí 11. Rárá o. Tanzimu sa'ati nawm, a gbọ́dọ̀ fún lákòókò sinmi, àmọ́ dásìkò báyìí. Dìràfà òjò yẹ pé fadhiyadat sa'ati nawm tadhidu ash-shu'ur bil-kasal wa tudayyi al-waqt bila fa'ida. Ìfàkókò ńlẹ̀ fọ́mọ pé ẹjọ́ ọmọ Sáàmù sùn lọ, ẹbí nù sinmi ló wà, bàbá ẹ̀ mọ́ dààmú rẹ̀, jẹ́ kí bàbá dààmú rẹ̀. Nítorí tí oorun bá ti pọ̀ ju ọmọ lọ, yóò kó rẹ̀wẹ̀sì sínú ara ọmọ ni, yóò tún jẹ́ kọ́ ọmọ ní máa lo àkókò dànù léyìí tí ò ní wúlò fún. Ká máa sọ pé nígbà tó jẹ́ pé nù sinmi ni a gbọ́dọ̀ libre, ẹ gbọ́dọ̀ wà libre, ẹ gbọ́dọ̀ fún láyè, ẹ mọ̀ pé ó ti dààmú wa lọ. Bẹ́ẹ̀ ni tanzimu sa'ati nawm àti bàbá àtìyá ẹ lákìyèsí àkókò tọmọ ni yóò fi máa sùn. Ọjọ́ ayé ìṣeun tẹ́yìn máa fi lẹ̀ tí ó mọ̀ lọ́nú atẹ́gùn. Ọjọ́ kan ṣo tó bá ti bọ́ lónìí àníri mọ́, èyí tó ti lọ lánàá nísìnyí àníri mọ́, èyí tó lọ ń jẹta àníri mọ́, èyí tá ń lò lọ́wọ́lọ́wọ́ nísìnyí náà tí ó bá fi lè bọ́ lọ́wọ́ wa àníri mọ́. Ló fi jẹ́ pé gbogbo àwa òbí ẹ jẹ́ á gbọ́ra wa yé níbi débi wípé táwọn ọmọ bá fẹ́ dibi wípé wọ́n fẹ́ máa sùn, kálákìyèsí oorun gbọ́dọ̀ pọ̀ jù. Ẹbí tá a tún fẹ́ sọ̀rọ̀ sí tó jẹ́ èyí tó jẹ́ pé gbòógì fún àwa mùsùlùmí, òun náà ni takhsisu waqti yawmiyyin li hifdhil Qur'anil Karim. Mo kí gbogbo àwọn àgbàlagbà kan nínú ẹ̀sìn Islam, bí wọ́n ṣe jẹ́ oníṣẹ́ ìjọba tó láwọn obìnrin wọn, láwọn ọkùnrin wọn, àṣé kékeré wọn gbà tí wọ́n ń bẹ ń kékeré, àṣé àwọn òbí wọn kó wọn lọ ilé kéwú, àṣé wọn mọ Kùránì ká. Nígbà tí wọ́n gba retret lóde òní, ẹlòmíì ṣí Kùránì kalẹ̀ báyìí, òun ní fi ń bá Ọlọ́run sọ̀rọ̀ lójoojúmọ́ léyìí tá a lérò. Mo kí n kú oríire. Ọ̀nà tẹ́yìn gbà tẹ́ ẹ fi rí ké bẹ́ẹ̀, àkókò tó tẹ́ ẹ bá jẹ́ kọ́ mọ́ lọ sílé kéwú nígbà tí ń lọ síléèwé, àkókò tó tẹ́ ẹ fẹ́ yọ àkókò kan kalẹ̀ fún débi pé ìmọ̀ Al-Qur'anil Karim ó gbọ́dọ̀ má, tó bá rọrùn fún láti lè mọ́ ha, ó gbọ́dọ̀ ha. Ẹ̀rí nísìn nítorí ọjọ́ alẹ́, àwọn àfọ́ òjò yé wa pé wa qira'atu kutubul hadith sharif, gbogbo àwọn tá ń lọ sílé ìwé tá sì ń lọ sílé kí mú kí n kó oríire. Ẹ̀ ń kó méjèèjì pọ̀ ní bẹ́ẹ̀ ṣe ń kó orí ayé pọ̀ náà lẹ́ ń kó orí alkìyámọ̀ pọ̀. Ìwé ò dí kéwú lọ́wọ́, kéwú náà sì díwèé lọ́wọ́ lọ́dọ̀ àwọn ẹlòmíì lónìí.
Bọ́mọ bá ti ń lọ sí ilé ìwé lọ́wọ́lọ́wọ́ nísìnyí, kó gbọ́dọ̀ filé kéwú lẹ̀. Kéwú náà ni ó gbà ọ́ là. Ẹ̀yìn bọ́lá ń ṣo wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan wa qala innani minal muslimin. Iṣẹ́ tọ́lọ́run fi gbọ́lá fojú láyé yìí náà ni Kùránì yìí náà tí bá ti ń jáde lẹ́nu wa. Ọmọ ẹ lè mọ́ di àfa tí ó mọ̀ kí nǹkan kan. Àmọ́ ìmọ̀ al-Qur'an al-Karim, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní khayrukum man ta'allama al-Qur'an wa 'allama. Bẹ́ẹ̀ bá kàwé, iṣẹ́ ọwọ́ ni, mẹ́kò iṣẹ́ ọwọ́ ni, olùṣòwò iṣẹ́ ọwọ́ ni, télọ̀ iṣẹ́ ọwọ́ ni, agbẹ́gi iṣẹ́ ọwọ́ ni. Gbogbo àwọn iṣẹ́ yìí lọ́lọ́run fọwọ́ sí, ló sì lóore nú, ló sì wúlò fẹ́sìn Islam. Àmọ́ nínú àwọn iṣẹ́ tí ó jẹ́ pé Ọlọ́run ó gbé síwájú, òun náà ni man ta'allama al-Qur'an, ẹni tó bá kẹ́kọ̀ọ́ al-Qur'an al-Karim. Ẹ̀yẹn lè jẹ́ télọ̀ kó tó kẹ́kọ̀ọ́ al-Qur'an al-Karim, ẹ̀yẹn lè jẹ́ professor kó kẹ́kọ̀ọ́ al-Qur'an al-Karim, ẹ̀yẹn lè jẹ́ mẹkáníkì kó kẹ́kọ̀ọ́ al-Qur'an al-Karim, ẹ̀yẹn lè jẹ́ oníṣòwò kó kẹ́kọ̀ọ́ al-Qur'an. Ó kó méjèèjì pọ̀ nìyẹn. Bí ṣe ń gba ládàá tó náà ni ó sì mọ̀ gba tẹ́lẹ̀ yìí náà. Ẹ̀rí nísìn, wa 'allama, ńgbà tó kẹ́kọ̀ọ́ ni ó tún fi mọ ẹlòmíì. Èyí tá a mú wáyé, Ọlọ́run yóò wúlò fún aláyàtì ní gbangba al-qiyamah. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí àmọ̀ràn tí à ń fúnra wa ń bọ̀ lórí báwo la ṣe lo ìsinmi wa yìí gbà, òun náà ní pé a sọ tẹ́lẹ̀ yìí pé taksisu waqti yawmiyyin li hifdh al-Qur'an al-Karim. Gbogbo àwa òbí a gbọ́dọ̀ fi sínú prógámù wa, nínú plan wa fún ìsinmi yìí pé ilé kéwú tó mọ̀ lọ lásìkò tí ń lọ ilé ìwé wa lọ nínú àwọn period tó fi lọ ilé ìwé ni, ẹ jẹ́ á ṣètò bá àbẹ́ lè fi ránṣẹ́ sí ilé kéwú ká gbà àfà fún kó kọ́ ní ìmọ̀ al-Qur'an al-Karim. Gbogbo àwọn jeune tá ti wà ní kú secondaire ni àbí kú míì kan náà ni tá a lọ sílé kéwú, ẹ pera yín jọ ká ẹ súnmọ́ àwọn tí ń bẹ láàrin láwọn jeune ẹlẹgbẹ́ yín pé àwọn fẹ́ nímọ̀ nípa báwo la ká al-Qur'an al-Karim gbà nínú ìsinmi yìí. Bẹ́ẹ̀ bá nínú ọkàn bẹ́ẹ̀ tẹ́ ní nínú àníyàn bẹ́ẹ̀, ìbá oṣù méjì tí ó kù tó tún lé yìí náà, ẹ bẹ̀rẹ̀ sí ní al-Qur'an al-Karim. Àti ráwọn yẹn bẹ́ẹ̀ nígbà tí wọ́n ti ní ágùn, tí wọ́n ti ní lọ́kàn yìí pé aláwọn fẹ́ ka Kùránì kó lè dìgbọ́n àwọn fẹ́ wọlé ìsinmi, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ka Kùránì wọn. Wọ́n lè jẹ́ pé oníṣẹ́ kan tó fẹ́ ṣe ó ti wà níwájú ẹ̀. Ẹ̀yin nísìnyí ó tètè ya yín a i u ẹ ti mọ́lẹ̀ kan náà. Bí wọ́n bá mú a kalẹ̀, tí wọ́n bá mú b kalẹ̀, tí wọ́n bá mú b kalẹ̀, a b, wọ́n bá mú jim kalẹ̀, a bàjá, láàrin ìṣẹ́jú ẹ ti mọ́lẹ̀ kan náà. Bí ò bá sínú prógrámù ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀yin shabab, ẹ̀yin ọ̀dọ́ tẹ́yìn náà mọ̀ pé àà bí wọ́n máa ń kégbe pé àwọn òní akẹ́kọ̀ọ́ alukur'an tí wọ́n nímọ̀ nípa alukur'an al-Karim, àwọn náà gbọ́dọ̀ máa bẹ nínú àwọn tí wọ́n gbà ládàá rẹ̀. Gbogbo àwa òbí, ẹ má jẹ́ akọ̀dí àwọn ọmọ nínú prógrámù wa tẹ́ ìsinmi yóò ní fi lọ mọ́ wa lọ́wọ́ o. Ọba mọ̀ ìpele kí ó ti pẹ́ jù, àbí wọ́n àwọn àfáà náà wọ́n fẹ́ gba ọkàn lọ́dọ̀ òun sá láti lè sanwó kéwú, àyà pẹ́ nìkan ládùúgbò kó máa kọ́ àwọn ọmọ ẹlẹ́kọ̀ọ́ alukur'an al-Karim nínú prógrámù ẹ̀, wákàtí méjì yóò lò, bẹ́ẹ̀ láàárọ̀ ni bí láṣálẹ́ ni yóò lò. Ìwọ ló ní ládàá àtàwọn ọmọ níjọ́ tí ilẹ̀ rẹ̀ bá má. Báwo la sì kọ́ hadisa anabi wa mọ́mọ́ gbà, kí lànàbí ká, kí lànàbí sọ, gbogbo ẹ̀ ọmọ gbọ́dọ̀ mọ̀. Nítorí gbogbo ohun tá à ń wí yìí, sẹ́rí ohun tó jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn Islam, wọ́n yìí kà, wọ́n yìí kọ́ lọ́hùn. Ọ̀dọ̀ àwa tá à ń lọ sílé kíwì náà ni wọ́n ti kọ́ ọ. Báwo la ṣe tọ́jú òbí, báwo la ṣe láàánú àwọn òbí, báwo la ṣe débi pé aláwùjọ ẹ̀yẹn mọ́ ṣe dáadáa, inú Islam, inú kéwì náà ni wọ́n ti kọ́. Bó bá sì débi pé o pa eléyìí ohun títí ò jẹ́ kọ́ ọmọ nímọ̀ nípa rẹ̀, tó jẹ́ ọ̀nà tọ̀hún nìkan ló fi sí, o lè kú kò nu ayé kó o mọ̀ ní ládàá kan. Allah, ṣé bí wí náà ni ó ti ká ọmọ pàdánù ayé nìyẹn. Ọ ò gbọ́ pé kò lè ka, kò lè SVT kọ́ ní fi ṣàdúrà ránṣẹ́ sí ẹ, ò ní gbọ́ kó jẹ́ ǹglẹ̀ ní ó fi mọ́ ṣàdúrà ránṣẹ́ sí ẹ. Rárá o, yóò sọ Faransé eléyìí ni, yóò sọ ǹglẹ̀ eléyìí ni, àmọ́ kéwú tí ó kà yóò wà ní ni wọ́n kọ́.
Kéwù ni yóò mọ̀ wá ká, yóò mọ̀ gbalada, wọn yóò sì mọ̀ gbalada lálùkìyàmá. Wọ́n tún mọ̀ béèrè, ó mọ̀ béèrè lọ́dọ̀ Ọlọ́run pé òun rí àwọn àforíjì kan, wọ́n mọ̀ sọ fún yín pé àforíjì àwọn ọmọ rẹ̀ tí ń bẹ láyé òun ni wọ́n ṣe ránṣẹ́ sí nígbà tí wọ́n kẹ́kọ̀ọ́ Al-Qur'ani ló dùn agbára wọn. Má wàá sọ pé dandan ni kọ́mọ tòun dàáfà, no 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 no, àwọn ò fẹ́ kọ́mọ àtọ̀rọ̀ kó dàáfà ńlá náà tẹ́lẹ̀. Ó bá ní ó dàáfà ńlá, yóò dàáfà ńlá, ó bá sì ní kó mọ̀ dáná ni. Àmọ́ kó sá ti kẹ́kọ̀ọ́ Al-Qur'ani al-Karim, kó sì kọ́ hadisa Ànábì wa mọ́, kó mọ̀ pé èyí là á fi láàánú àwọn òbí, àyè pa àwọn òbí tì, àyè àwọn òbí tì, àyè yẹ̀yẹ́ àwọn òbí, àyè ṣírò owó sáwọn òbí lọ́wọ́. Bí ìyàwó bá sì ń bẹ lọ́dẹ̀dẹ̀, kò gbọ́dọ̀ kọ́ dí rẹ̀ láti lè mọ di pé ó tọ́jú àwọn òbí rẹ̀. Inú kéwì náà là á ti kọ́. Bó bá di pé ìwé nìkan ló fèsì, ló gbé ọpọlọ ọmọ nìkan síbẹ̀, à yóò mẹ́hẹ̀ o. Nítorí àwọn ohun tó nídìí nínú ẹ̀sìn Islam tí ó bá lọ di pé kò sí nínú ìgbésí ayé ọmọ ni, ìwọ náà fún ara rẹ, ìsinmi rẹ ó kù díẹ̀ káàtó. Ohun tó fà tá a fi sọ pé ẹ jẹ́ káwọn ọmọ ìbá àkókò ìsinmi yìí kí wọ́n kẹ́kọ̀ọ́ Al-Qur'an al-Karim. Àdìsí Ànábì wa Muhammad kan, àdìsí lọ́kàn àwọn àfáàfin mọ́ balẹ̀. Ẹ rí i pé àfáà mi ó lè jẹ́ àárín oṣù kan ní ó parí Qur'an, ó lè jẹ́ àárín ọ̀sẹ̀ kan, ó lè jẹ́ àárín ọ̀sẹ̀ méjì, ó lè jẹ́ àárín ọjọ́ méje, ó lè jẹ́ àárín ọjọ́ mẹ́ta. Ó mọ̀ yìí pé ńgbà tó di pé Ọlọ́run ò ṣeun ní olówó láyé tóun lè máa pín fáwọn èèyàn, òun gbọ́dọ̀ ṣe àwọn iṣẹ́ kan síwájú Ọlọ́run débi pé tóun bá wọnú kọ́ńtù tóun lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà, ó gbọ́dọ̀ wà heavy. Ẹ wà Nábì wa Muhammad ló fi jẹ́ pé gbogbo ẹni tó bá kẹ́kọ̀ọ́ Al-Qur'an Al-Karim, a gbọ́dọ̀ fi wọ́n ṣeré òun. Wọ́n yàtọ̀ pátápátá sí gbogbo ẹni tó jẹ́ pé wọ́n lọ kẹ́kọ̀ọ́ mi. Ànábì ní man qara harfan min kitabillahi, ẹni tó bá pe aráàfin ẹyọ kan ṣoṣo nínú ìwé Ọlọ́run tí ń jẹ́ Al-Qur'an Al-Karim, falahu bihi hasana, yóò gbalada dáadáa ẹyọ kan. Wal hasanatu bi ashri amthaliha, dáadáa ládàá ẹyọ kan ni wọ́n multiply sí ọ̀nà tí sí yóò jẹ́ d point. Ẹ wo a tó bá ní a jẹ́ alif nìkan, ó ti gba d point, lam d point, mim d point. Ẹ̀yin bàbá mi, Ànábì ní la aqulu alif lam mim harfun, kì í ṣe pé kó sọ pé alif lam mim aráàfin mẹ́ta ló pè ní, kó jẹ́ aráàfin ẹyọ kan ṣo láà, walakin alif harfun, alif tí ń bẹ́ẹ̀ harfu kan ló ń jẹ́, walamu harfun, lam tí ń bẹ́ẹ̀ aráàfin kan ló ń jẹ́, wa mim harfun, mim tí ń bẹ́ẹ̀ alif kan ló ń jẹ́, alif lam mim ó ti jẹ́ aráàfin mẹ́ta, alifábẹ́ mẹ́ta, ó ti jẹ́ 30 point. Tó wá sọ pé alif lam mim ó ti gba 30 point. Inú kí ó ní bẹ́ẹ̀ wàhálà, inú kí ó ní bẹ́ẹ̀. Alukurani ló kà ló sì fi gbalada tí wọ́n wíyẹn ni. Gbogbo ẹ̀yin tí ẹ wá lọ sílé, ẹ wá wo oore tọ́lọ́run ṣe fún yín. Tẹ́ bá tún tẹ̀síwájú fi kún yóò tún dáa. Ẹ wo Fatiha tá a máa ń ké, tá a máa sọ pé AlhamduliLlahi rabbil alamin. Kàyára fi ti ń bẹ nínú AlhamduliLlahi rabbil alamin, a lam ha mim dal. Ló bá sọ pé alhamdu nìkan, ó ti gba second point. Ọlọ́run tó lè mọ́ wá ṣe multiplication bó ṣe lè wù ú. Wa rabbil alamin arrahman arrahim Maliki yawmiddin iyyaka wá wò ó sì lọ́lẹ́ kó jìnnà ní ọ̀hún tọ́lọ́run ti kọ kalẹ̀ fún ẹ láwọn orí. Wá ń ké bẹ́ẹ̀ lójoojúmọ́. Káwá sọ pé tó wá di alukur'an al-karim hùn tí wọ́n ń kà, ẹ̀yin òbí, ìsinmi àǹfààní bẹ́ńlẹ̀ débi pé a gbọ́dọ̀ jẹ́ káwọn ọmọ yìí kí wọ́n gbìyànjú kí wọ́n rí kùránì ké kó lè jẹ́ àǹfààní fún wa. Bá a bá ń bẹ láyé, àjọ pín ládàá pẹ̀lú àwọn ọmọ náà ni. Àfa ó gbà ń bẹ̀, ọmọ yóò gbà ládàá ń bẹ̀, àwọn òbí rẹ̀ tí wọ́n náwó lé lórí àwọn náà wọ́n ó gbà ládàá ń bẹ̀. Àmọ́ tí ò bá sí nínú prógámù wa nínú ìsinmi yìí, ẹja fi sínú prógámù kó dáa. Lọ́wọ́lọ́wọ́ ní ìsìn ti rán àwọn ọmọ míì tí wọ́n gbà sí mi, àwọn òbí wọn ti ní ọyá ilé kéwúyá. Ẹ̀yìn ròyìn pé wọ́n ń lọ ṣeré ni, wọn ò ṣeré òun. Àwọn àtàwọn tí ó jẹ́ pé wọn ò lọ sílé kéwú nínú ìsinmi, wọ́n ń ṣe nǹkan kan náà, ọ̀nà jìn síra wọn. Shattanu ma bayna as-samai wal ard, àwọn ọ̀nà sánmọ̀ jìn sílẹ̀. Ẹ̀yìn lè mọ̀ rí kó wọ́n lọ ṣeré pé kí ni wọ́n ń kémẹ̀? Ah, ohun tí wọ́n ń kémẹ̀ lànà bí sọ yìí. Ìbáyé pé ó lọ lónìí, wọ́n kọ́ ní kúlú wallahu délẹ̀, kúlú a'udhu bi rabbil falaki délẹ̀, kúlú a'udhu bi rabbin nasi délẹ̀, idha jaa délẹ̀, tí ń kà. Kúlú wallahu ó kà lónìí, idha jaa ó kà lónìí, pẹ̀lú pé wọ́n gbé SVT kalẹ̀, aládàá rẹ̀ ò jọra wọn, wọ́n pẹ̀lú ọ̀nglẹ̀ wà láì wọn ò jọra wọn. Inú àwọn òbí ẹ̀ ó sì tún mọ ọdún yìí pé gbogbo ohun tí ó bá gbà ní ládàá ń bẹ̀sẹ̀ àjọ pin ni. Ló fi jẹ́ pé mùsùlùmí àǹfààní ń bẹ ńlẹ̀. Gbogbo àwọn tó jẹ́ pé àkókò ò ní há fún tẹ́lẹ̀ nígbà tí wọ́n ń lọ sílé ìwé, Ìsinmi tó wà wà níwájú wọn nísìnyí, ẹ dákun gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, ẹ má jẹ́ wọn fi ráre. Ọlọ́run ló ní ìmọ̀nà lọ́wọ́, òye làákà ibi tí wọ́n dé wọ́n dé bẹ́ẹ̀. Àmọ́ ohun tó lè jàǹfààní fún àwa mùsùlùmí, tó lè jàǹfààní fún wa láyé àti lálùkìyámà, ẹ jẹ́ ká tàrí àwọn ọmọ síbẹ̀. Lára ohun tí àwọn àfáà tí wọ́n tún ní lámọ̀ràn láti lè gbé kalẹ̀ fún gbogbo àwọn òbí tí àwa òbí táwọn ọmọ wa ń bẹ nínú ìsinmi, òun náà ni tashji'ul abna ala tanmiyati hawayatihim al-mukhtalifa. Ẹ̀yin ò gbọ́dọ̀ kanra mọ́ ọmọ. Ẹ gbọ́, irú ọmọ tó gba BPC nísìn, bí kò báwo kó lọ sí ṣègọ́nù ẹ̀sẹ̀ yìí mọ̀ lọ́n gbé lọ́tọ̀ kó pé jókòó àtún àtìyẹ́ ẹ̀ pé BPC ló gbà yìí, ṣé ó lọ sí polytechnic àbí lè ṣe ló fẹ́ lọ, àbí ibì kan ló fẹ́ lọ, kí ní wù ẹ́ láti lè ṣe ń bẹ̀? Ẹ̀yẹn gbọ́dọ̀ tí lẹ́yìn, ẹ̀yẹn gbọ́dọ̀ pé ṣé o ò ní nǹkan nínú ẹ̀mí tó jẹ́ pé ń wù ẹ́ kó o lè dà nínú ayé pé nǹkan iṣẹ́ báyìí mo fẹ́ ṣe. Ó bá ti jẹ́ pé ètò ìtìbí náà ló máa fẹ́ ṣe bẹ́ẹ̀ náà ni inú ìsinmi yìí náà ẹ̀yẹn máa ń pè wọ́n jókòó bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ti gbé ìzàmẹ́ nísìnyí. Lọ́mọ mi tó jẹ́ pé kò wú láti lè máa bá léèwé ní dìrẹ́ẹ̀tì lọ, yóò ní ó ti sóhun, àmọ́ ń sá fáwọn òbí rẹ̀. Wọ́n ní kó pé wọ́n jókòó pé nísìnyí ṣé ó mọ̀ bá lọ bẹ́ẹ̀, wọ́n ní òun bá lọ bẹ́ẹ̀, Alhamdulillah. Àbí ká tún yà sí lìṣe, ó lè mọ́ wa lọ kọ́ èmi làwọn ohun tó jẹ mọ́ ọ̀rọ̀ ẹlẹtírísítì àbí kinní kan bẹ́ẹ̀. Ó bá ní àpàpà kinní ẹ̀ sì wù mí òun gbé síbẹ̀, ó gbọ́, lọ ẹ̀sìkrí ẹ̀ síbẹ̀. Tó bá ti ẹ̀sìkrí ẹ̀ síbẹ̀, tó bá ti kà á pẹ̀lú ìwé, àá ohun tó fẹ́ dànù ayé ẹ̀ wọ́n náà padà rí i pé yóò dáa, inú tiẹ̀ náà ó sì dùn, ìwé náà yóò gba ọ̀nà ìwé tí à ń sọ yìí náà yóò fi rí gbogbo ẹ̀ka. Àkíjọba wa tí wọ́n lá àwọn ọ̀nà kalẹ̀ lóríṣiríṣi, yẹn ṣí àwọn ọmọ ńlẹ̀ yìí pé bọ́mọ kan bá ti fẹ́ wù kan kó lọ lè ṣe báyìí, kó lọ kíní kan báyìí. Bó gba báàkì náà ni agronomy ń bẹ́ńlẹ̀, àwọn nǹkan kan ń bẹ́ńlẹ̀ láwọn òbí ẹ̀ bá ti lágbára. Ó ti mọ̀ yìí pé gbogbo àyè náà lè dibi pé a fẹ́ máa takọ́là káàkiri yìí náà, inú oko lẹ́nu mi ò gbé yóò fi jẹ́ yan. Ẹ̀ gbọ́, gbogbo àwọn kinní ni ẹ̀yẹn gbọ́dọ̀ pa àwọn ọmọ jókòó kájọ lámọ̀ràn lórí rẹ̀. Ohun tí wọ́n bá ń fẹ́ ni a gbọ́dọ̀ wò ó, ká sì rí i pé ohun tó dáa ni ká sì tì wọ́n lẹ́yìn lẹ́yìn ẹ̀. Gbogbo ẹ̀yin òbí, lára ìgbésẹ̀ tí ó yẹ ká máa gbé nínú ìsinmi òun náà ni pé tashji'ul abna ala musa'adati al-ahli fil a'mal al-manziliyya في الأعمال المنزلية المختلفة لغرس الروح التعاون لديهم. A gbọ́dọ̀ gbìyànjú. Bẹ́ẹ̀ ni ó ti jí ní, ó ti ní kù sẹ́tẹ̀, ó ti lọ, ó dé ní 19h. Iṣẹ́ tó yẹ kó ṣe ní lásìkò tí ń lọ sílé ìwé ní kò ríṣẹ́ nìṣe nígbà tó fẹ́ lọ láàárọ̀, ó tún dàṣálẹ̀, ó ti dé 19h, ó ti rẹ̀, yóò kírun, yóò jẹun, yóò tún gbé káyédè rẹ̀ sàn. Bẹ́ẹ̀ ni àkókò sinmi yìí nísìnyí lẹ́wà tọrọ lọ́dọ̀ rẹ̀ yìí pé àwọn ò fẹ́ ní ọ lára tẹ́lẹ̀ lásìkò tó ń kàwé ni. Àmọ́ àwọn iṣẹ́ kéékèèké kan tó bá lè mọ̀ mú ṣe nínú ilé láwọn ọmọ ọlọ́kùnrin, ká gbálẹ̀ ni, ká fọ abọ́ ni, ẹ̀ nísìn àwọn ọmọ wa lóbìnrin ká kọ́ wọn báwo ni wọ́n ṣe ń sun oúnjẹ, ká ṣe gbá, ká ṣọ̀tún, ká ṣàwo. Inú ìsinmi nísìn ó gbọ́dọ̀ mọ́ kọ́ wọn láwọn iṣẹ́ kéékèèké kan kí wọ́n mọ́ lẹ́mìí pé á àṣé táwọn náà bá délé ọkọ òun, àṣé báyìí làwọn máa ṣe, àṣé táwọn bá fẹ́yàwó òun, àṣé báyìí làwọn gbọ́dọ̀ máa ṣe fún wọn. Ó lẹ́mìí wípé àjọṣe ó mọ ọjọ́ bẹ láàrin lọ́kọláya táwọn náà bá dàgbà. Àmọ́ kó jẹ́ pé òfin lẹ mọ́ dààmú ẹ̀ o, ọgbà inú ìsinmi ló wà o, lọ́mọ ò lẹ́kọ̀ọ́ lẹ́kan láwọn iṣẹ́ lé kéékèèké tó lè ra àwọn òbí rẹ̀ lọ́wọ́. Ó ń ba ọjọ́ ọ̀la ọmọ nìjẹ́ ni. Mọ́ kí ọmọdé bẹ́ẹ̀, kì í bá jẹ́ ọmọ olówó, mọ́ kẹ́ débẹ̀. Àwọn eléyìí ni yóò ní ohun tó fẹ́ gbìn sí nínú ẹ̀mí tẹ́sí Islam fi ń yé wa. Lóòótọ́ ẹni ní àwọn bọ́ǹtẹ́ gba àwọn ọmọ síbẹ̀, àmọ́ àwọn iṣẹ́ kan ń bẹ nínú ilé ó gbọ́ mọ́ ní gbọ́dọ̀ mọ̀ ṣe fáwọn òbí ẹ̀, fáwọn ìyá ẹ̀, fáwọn bàbá ẹ̀, débi wípé inú tiẹ̀ náà mọ̀ dùn pé ẹ̀yìn sì lérò pé ọmọ yìí sì lè mọ̀ ṣe báyìí o. Àsán yìí pé ọkàn tó inú ẹ̀ ti fi ń dùn sí i ni Ọlọ́run sì mọ̀ yọ́nú sí i, orí ọmọ ni yóò sì mọ̀ pọ̀ sí i. Àmọ́ ẹ mọ́ dààmú ẹ o, àwọn ò dààmú kí ni ọjọ́ ọ̀la ńkọ́, tá mọ ọjọ́ ọ̀la, tá mọ ọjọ́ ọ̀la. Láti bí lọ nísìnyí ni pé inú ìsinmi nísìnyí lẹ́tì mọ kọ́ àwọn ẹ mọ̀ kọ́ wọn láwọn ẹ̀kọ́ ilé kan díẹ̀díẹ̀. Mú eléyìí, eléyìí là á máa ṣe láàárọ̀, eléyìí là á máa ṣe tó bá di ọwọ́ àṣálẹ́ báyìí à máa ń ra wa lọ́wọ́ ni. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ sọ́jà, ìyá yín ṣòwò, ẹ tẹ̀lé yín ìyá yín lọ́jà. Ẹ wá wò pé àkókò làwọn lè lọ tí ò ní dí ohun táwọn fẹ́ ṣe lọ́wọ́. Bí ibi tí ń mú owó ní tí fi ń tọ́jú yín, táwọn bàbá yín ti mú owó ní tí wọ́n fi ń tọ́jú yín, ẹ gbọ́dọ̀ débẹ̀ kẹ́ ẹ máa rí báyìí. Àṣeyà tí bàbá yìí ń jẹ ní, àṣeyà tí ìyá yìí ń jẹ yìí ní kó tó lè mú owó yìí fún mi.
Màmá, màmá, pàpà, kíní ó le gan. Lára ipò lè ẹ̀ náà ni mo ti tọ́jú rẹ̀ ló fi di èèyàn báyìí. Ibi tó dé lónìí, ibi tí mo ti wá mú ni. Kóun náà mọ̀ mọ̀ ńgbà náà pé kíní yóò mọ̀ rọrùn. Àsìkò sinmi nísìnyẹ́ rí àwọn ìyá gidi. Ọmọ wọn bá jáde nílé kíwú, wọn ní kó wá lọ sọ́jà, kó wá bá wọn lọ́jà. Ń kó lọ́jà báyìí, wọn ní kó nísìnyí. Básìkò kúrò vacancy bá bẹ̀rẹ̀, yóò tún kì í sí. Wọ́n ti to prógámù ayé wọn, básìkò bá tó samedi dimanche wọ́n sì jáde lọ. Bọ́lọ́hun ti ṣe fẹ́, bá nàbí ti ṣe fẹ́ nìyẹn. Ẹ gbádùn ayé yẹn, ṣàyè yín tí ó sì ní nira fún yín, tẹ́ẹ̀sì ní fi kó bára yín níwájú Ọlọ́run, tí ó sì ní tako òfin Ọlọ́run, kò ní tako súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lára ohun tí àwọn àfáà tí wọ́n là kalẹ̀ fún wa náà ni pé Ọlọ́run kò bùn wa lásìkí, ó dáa púpọ̀, ó dáa púpọ̀. As-safar harij al-bilad litarfiya. Bá a bá dibi pé a lówó lọ́wọ́, ọmọ lè lọ vacances bọ́sẹ̀ méjì níbi 3 semaines ni, bọ́dọ̀ àwọn grand papa ni ó lọ ni, àbí kíní kan ni, ọmọ lè lọ. Àmọ́ kálákìsì ibi tó fẹ́ lọ ni, ẹ gbọ́ dáadáa, kálákìsì ibi tí ó fẹ́ lọ ni. Gbogbo lílọ ni yóò jẹ́ kí ara ọmọ kó dá ṣaṣa, kó sì yá, kára ọmọ kínú tiẹ̀ náà kó ṣe kíni, kó dùn. Ẹ ra àwọn ẹlòmíì, àsìkò yìí ni ọmọ kó àwọn ọmọ lọ sí abúlé ní village wọn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tí wọ́n kà nílé ìwé, tí wọ́n kọ́ nílé ìwé ni, nínú ìwé ni, ó lè jẹ́ oko ní village ni ó ti mọ̀ sọ pé sẹ̀kú àṣà ní ìmọ̀ ní ẹ̀hún tó kọ́ nílé ìwé ni. Ẹjọ́ tó ọmọ mi ti ń kọ́ ohun tí wọ́n ń pè ní serpent, kò mọ ohun tí ń jẹ́ jò. Wọ́n wá dóko ní ìsẹ̀wá ní kílẹ̀ ní òní serpent tó kọ́ nílé ìwé òun lélẹ́yìí ni àṣẹ sá. Nígbà tí ó lọ sóko, tí àárín ìlú bí ni ó ti mọ̀ bá pàdé bẹ́ẹ̀ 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 lọ. Àsìkò yìí làwọn ẹlòmíì máa ń kó àwọn ọmọ lọ sí báwo ni tí jẹ́ oko tó jẹ́ pé ẹ débẹ̀, wọ́n ṣìṣẹ́ mí oko pẹ̀lú àwọn grandpapa gbogbo wọn, wọ́n ọmọ náà ti pé àṣàyè kan tún wà báyìí, tóun náà bá tún yóò ní papa vraiment village ó dáa gan ni o. Gbogbo kìíní ni nínú ìsinmi ẹ̀yẹ́ máa ṣe ètò rẹ̀ ni. Èyí tó wá dibi pé a wá pàkíyèsí ara wa sí tó tún le náà ni àsìkò tá à ń bẹ̀ yìí. Àsìkò kan ni tí internet ó gba ayé púpọ̀. Òbí púpọ̀ lásìkò yìí tí ò bá múra, nígbà tó mo gba vacances ní sí orí internet lọ́mọ mọ̀ bẹ́ẹ̀. Internet yìí sì ní aṣebi ṣoore l'internet nínú ayé. Ẹ̀gbọ́n, aṣebi ṣoore l'internet nínú ayé. Àwọn ẹnìkan ti ara internet wọ́n súnmọ́ Ọlọ́hun. Àwọn ẹnìkan ti ara internet wọ́n já ìlànà ṣètọ́ ni wọ́n tọ̀. Ẹ̀yin òbí, ẹ jẹ́ á ṣàkíyèsí àwọn ọmọ kí wọ́n máa lọ sórí íńtánẹ́ẹ̀tì wọn lásìkò tá a bẹ nínú ìsinmi yìí, kí wọ́n lákíyèsí púpọ̀. Nítorí wọ́n ti láwọn àwọn tí ń bẹ nínú ìsinmi, bí wọ́n bá ti gbé portable lọ́wọ́ báyìí, gbogbo ayé ni wọ́n wọ̀ ń bẹ̀ pátápátá. Gbogbo ọ̀nà téèyàn fi dẹ́ṣẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n wọ̀ pátápátá. Ẹ̀kọ́ táwa bá wa ń kọ́ wọn nísìnyí, wọ́n kà mọ́ ju sẹ́yìn ni. Kí ni bàbá fẹ́ sọ? Kí wọ́n sọ tiwọn ni. Kí ni wọ́n fẹ́ sọ? Kí wọ́n sọ tiwọn kún bẹ́ẹ̀ ni. Nítorí wọ́n mọ̀ pé ẹ̀ ń kún bẹ́ẹ̀ báyìí, ń bọ́ sórí ilé ẹ̀ báyìí pẹ̀lú èkútẹ́ ló ti báyìí, ó ti bọ́ sínú ayé mi. Ìjà ńlá kíyèsí wọn lórí íńtánẹ́ẹ̀tì wọn lò pẹ̀lú portable tá a gbé lọ́wọ́, WhatsApp, Facebook, gbogbo ẹ̀ lóríṣiríṣi. Àsìkò sinmi nísìnyí, bá àbá múra nísìnyí pẹ̀lú àsìkò tá ń lò yìí, íńtánẹ́ẹ̀tì Ọlọ́run yóò gbé àwọn ọmọ wa lọ o. Ẹ jẹ́ lákìyèsí ni tá a bá wá kó ń bẹ̀. Ìmọ̀ sí tẹlifíṣọ̀n láwọn fíìmù àsìkò yìí ni. Kì í ṣe pé kó o gba ọmọ láyè lásìkò tá à ń bẹ nísìnyí, kó o fún ní faraga, kó o fún láyè pátápátá débi pé kó sáà mọ̀ ṣe sí mi ẹ̀ lọ, kó jẹ́ di tẹ́lẹ̀ lọ́mọ ọmọ gbé ní 24 sur 24 heures. Kì í ṣe ohun tó dáa. Ẹ gbọ́, kò ní mú èso rẹ̀ jáde fún. Nítorí fíìmù tí ó mọ̀ wò ó lè jẹ́ àwọn tí ń wọ nǹkan hòhò, fíìmù tí ó mọ̀ wò ó lè jẹ́ àwọn tí ń gbébọn, fíìmù tí ó mọ̀ wò ó lè jẹ́ àwọn tó jẹ́ pé ìwà jàgídíjàgan ni ó mọ̀ gbé, ni ó sì mọ̀ lò. Nígbà tó jẹ́ pé òun ní wò lójoojúmọ́, yóò mọ̀ wà òun ní yóò mọ̀ wọnú ẹ̀mí ẹ̀rọ pa, ó dàbí pé eléyìí náà ọ̀nà wà ń bẹ̀ o. Ẹ̀yìn bá tún wọ eléyìí náà, ó dàbí pé ó dá o. Bọ́mọ bá di pé ó wá wọnú kínní ibùṣe kínní yìí, ó mọ lára dáadáa. Tí bàbá fẹ́ sọ̀rọ̀ fún nísìnyí, yóò mọ̀ ní pàpà vi náà mọ́ndà ó ti ṣẹ́njẹ́ jù bẹ́ẹ̀ lọ. Mọ́ndà ló ṣẹ́njẹ́, mọ́ndà ṣẹ́njẹ́, wọ́n náà ló fílẹ̀ ní mọ́ndà ṣẹ́njẹ́ mọ́ ẹ lọ́wọ́. Ẹ̀gbọ́n nísìn, bọ́mọ ó bá wo tẹlifíṣọ̀n lásìkò tá à ń bẹ yìí nísìn, ẹ jẹ́ wo ní bá Kó mú nǹkan míì ṣe, ká sì wo ohun tó fẹ́ wò, ǹjẹ́ yóò kọ́ lẹ́kọ̀ọ́ gidi. Ọmọ mi nísìn ń sùn lọ́wọ́lọ́wọ́ nísìn, ń jí báyìí, ń jí sí di tẹ́lẹ̀ ni. Àwọn òbí ẹ̀ ti ní bọ́n, àwọn domestic tó wà mẹ́ kí wọ́n ṣe oúnjẹ kalẹ̀ fún jẹun, inú ìsinmi ló wà, ó ń ba tiẹ̀ jẹ́ ni. Nǹkan kan jẹ́ bẹ́ẹ̀. Ètò sinmi bẹ́ẹ̀ sì Islam ṣe gbé kalẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ nìyẹn. Ọlọ́run ní qu anfusakum wa ahlikum nara. Ẹ máa gbìyànjú báwo lẹ́sẹ̀ gbà tẹ́ẹ̀ ní fi bọ́ sínú ìyà èmi Ọlọ́run àtàwọn ọmọ yín àtàwọn ìyàwó yín àtàwọn ará yín. Ẹ gbìyànjú ni nítorí kíni ọ̀pọ̀lọpọ̀ kíní tá à ń wí yìí lọ́wọ́ bàbá àtìyá ní bẹ tó bá ti lè débi pé ilé ẹ̀kọ́ wọn ó bá ti mẹ́rẹ̀ tí wọ́n kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ rere. Ládùúgbò tó bá ti lọ gba ti àdúgbò àfikún máyà títa rin ìlú báyìí ó bùṣe ni ọ̀hún. A máa lé ọmọ nì ní agbára wa ò ní ká mọ́. Ọlọ́mọ fi ṣe àwọn ọmọ ṣàwọn àwọn àdánwò bẹ́ẹ̀ fún wa. Gbogbo yín bàbá tẹ̀yìn ìyá, ìsinmi tẹ̀yìn ó tọ̀. Gbogbo àwa ṣàbábà wa ọ̀dọ́, kí ni prógámù yín? Kí lẹ tò kalẹ̀ fúnra yín? Ètí ń lọ náà nìyẹn o. Kí lẹ gbé kalẹ̀ débi wípé ẹ fi kún tẹ́ ẹ ṣe, tẹ́ sì mọ bẹ lọ́hùn, tẹ́ sì mọ ṣàdúà gbọ́ lọ́hùn, wọ́n sì wá lọ́nà lékún ìmọ̀ ni wa. Ara àwọn èèyàn tí wọ́n kàwé bẹ́ẹ̀ bá ní wọn báyẹn ní Ọlọ́run ni wọ́n. Wọ́n gba ẹ̀kọ́ ìsìn Islam ni, wọ́n súnmọ́ àwọn àfáà ni. Ìbá kí ó tí wọ́n mọ̀ ní kékeré ni wọn ò jẹ́ kó bọ́ mọ́ wọn lọ́wọ́. Gbogbo mi làwọn livre tí ó mọ̀ jẹ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn Islam pátápátá ń bẹ lọ́dọ̀ wọn. Ẹ gbọ́ dáadáa, ìwọ wàá rò pé alákọ̀wé ni tó bá di fẹ́sì ìmọ̀ ń bẹ lábẹ́ o. Bó kó tó ka hadith kan ó ti mọ̀ túmọ̀ ẹ̀, ayal Qur'an kan ó ti mọ̀ túmọ̀ ẹ̀. Ń bẹ́ẹ̀ là ń tọrọ fẹ́yìn ọmọ wa lóde òní. Ẹ gbọ́dọ̀ yàtọ̀ nínú àwọn ọmọ. Ọmọ pọ̀ ń gbòòrò, àmọ́ ẹ̀yin gbọ́dọ̀ yàtọ̀ láàrin wọn. Ẹ̀yin òbí ẹ sì gbọ́dọ̀ gbìyànjú nítorí kọ́rọ̀ wa má já sí wakifuhum innahum mas'ulun lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà. Ẹ̀yin ó náwó, yóò náwó, yóò náwó, yóò lè gba dọ̀kítọ́rà, ó lè gba kínní kan. Ẹ gbọ́, tó bá di ọjọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà tí ò bá tọ́ ọmọ láyé, tí ọ̀rọ̀ ìyá àti bàbá bá ń lọ já sí ọgbà ìdẹ̀ra tí ń jẹ́ àlìjánnà, tọmọ fẹ́ mọ́ di pé iná ní wò ránṣẹ́ yìí, yóò sọ fọ́nà pé àwọn òbí wọn ò lè lọ. Ìrẹ́ Ọlọ́run, wakifuhum innahum mas'ulun, bá ń dá wọn dúró, mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ bí wọn lọ́jọ́ títò ní. Ìyá ò mọ̀ ní ọ̀rọ̀ olùfẹ́ bí wá, bàbá ò mọ̀ ní ọ̀rọ̀ olùfẹ́ bí bàbá ń bí lọ́rọ̀, mọ́mí ẹ lè lọ bẹ́ẹ̀ ńgbà tá à ń bẹ láyé ńgbà náà ẹ sá ń wò wá ràn ní ẹ ṣàṣàlàyé wọn pé ohun táwọn ń ṣe yóò dáa, ẹ fún àwọn ní liberté pátápátá, orí ẹ̀ kámílà táàmà ọjọ́ títò ní iná ẹ̀yin náà ẹ lè lọ bẹ́ẹ̀. Wá wò ọmọ ó dẹni tí ń kórè ibú bẹ́yìn nìyẹn. Kí ló fà á? Ńgbà tó jẹ́ pé ńgbà tí ń bẹ láyé bó ṣe yẹ kó o mu kó o ṣe tọ́ kó o pè sákìyèsí, àmọ́ kírun wákàtí wọn náà. Ẹ wà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní adibu ala awladakum ala thalathati khisalin. Ẹ kọ́ àwọn ọmọ yín, ẹ tọ́ wọn lórí àwọn ìwà mẹ́ta kan, lórí àwọn ìṣesí mẹ́ta kan, lórí àwọn ẹ̀kọ́ mẹ́ta kan. Ànábì ní hubbu nabiyikum, ẹ gbìyànjú báwo làwọn ọmọ yóò ṣe nífẹ̀ẹ́ ànábì yín Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ mùsùlùmí lóde òní, bọ́bá ní Muhammad kò ní mọ wípé wọ́n sọ sallallahu alayhi wa sallam. Ànábì ní gbogbo iṣẹ́ yòówù kí wọ́n lè kọ́ láyé, ẹ gbìyànjú kífẹ́ ànábì wọn kó máa bẹ lórí ẹ̀mí wọn tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ rẹ̀ lómi, Ọlọ́run ṣàánú wa. Àwa òbí iṣẹ́ kúnlẹ̀ fún wa o. Tọ́rọ̀ wa ò ní fi já sàdánwò tí ò ní fi já sí mùsíbà lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmá, àfi ká tọ́jú àwọn ọmọ yìí o. Àwọn náà ni wọ́n jẹ́ oríire wa náà débi pé a ní rí ẹ̀ǹdíkàp lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmá. Àwọn náà ni wọ́n sì tún lè padà jẹ́ ẹ̀ǹdíkàp fún wa níkẹyìn táwa ti sin Ọlọ́run. Àfi ká ti mọ̀ kígbe nínú ayé nísìn, ìsinmi náà nìyẹn o. Ànábì ní wàhúbọ̀ ali baitihi, ẹ kọ́ àwọn ọmọ yín lẹ́kọ̀ọ́ débi pé kí wọ́n fẹ́ràn ara alẹ́ Ànábì wa Muhammad. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ràn ànábì ní ò fẹ́ràn àwọn ará ilé ẹ̀, ní ò fẹ́ràn àwọn ìyàwó ẹ̀, ní ò fẹ́ràn àwọn ọmọ ẹ̀, ní ò kò fẹ́ràn Ànábì wa Muhammad. Ànábì ló sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ dáadáa, ẹ̀kọ́ ni ànábì ló kó wa. Ó ní ohun tí ànábì fẹ́ fàyọ jáde mbẹ́. Ànábì ní wa tilawatil Qur'an. Allahu Akbar. Ẹ̀kọ́ àwọn ọmọ ilé àwọn ẹ̀kọ́ débi pé ẹ bá ti fẹ́ràn ànábì bó ṣe tí wọ́n fẹ́ràn ara ilé ànábì, báwo ni wọ́n mọ̀ ṣe gbà fi kal Qur'an al-Karim? Kò tán gbogbo tó ná sórí ọmọ ẹ̀ nísìnyí kò mọ̀ al-Qur'an. Gbogbo òwe ayé ló kà. A sì ti rí àwọn dọ́kítọ̀ lọ́dọ̀ wa nísìnyí débi pé wọ́n ń parí dọ́kítọ̀ náà báyìí àwọn pẹ̀lú Qur'an, Qur'an ń bẹ lẹ́gbẹ̀ẹ́ báyìí nìyà. Eléyìí kéwú ni ó ní nígbà tó ti wà kékeré ló ti kéwú. Allahu Akbar. Ó kó méjèèjì pọ̀ nìyẹn. Wá gbìyànjú ọmọ títí ẹ náà ní sàn ànábì ní kákọ́ lẹ́kọ̀ọ́ báwo ní ṣe gba fi Qur'an kẹrin. Ànábì ní mo bá tiẹ̀ di wípé ó kà á. Bó bá yẹ pé en français náà ni ẹgbọ́n nísìn ó ti ń bẹ́ ńlẹ̀. Bó bá di wípé ọ̀rọ̀ kan bá fẹ́ rújú sí, yóò gba Qur'an Karim en français yóò kà á. Bó bá yẹ pé en anglais náà ni yóò kà á.
Yóò mọ̀ ìpè Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí. Àwọn ẹ̀mí nì tíra nì tó jẹ́ tíra mímọ́ nì yóò mọ̀ kó sí nínú ẹ̀mí. Òun ló wá fi ọmọ ńlẹ̀ nísìn, ló ka gbogbo òwe bùṣe nísìn. Ẹ gbọ́ nísìn, ó wá kún àti ṣàdúrà àwọn ọmọ. Nígbà tí ò lọ sílé kíw, kò bá àwọn ẹni rere rìn, ẹ tọ́ sílànà ẹ̀sìn Islam, ẹ mọ̀ wá dùn káàkiri nísìn. Ẹ jẹ́ alákìísí òun gbẹ̀yìn bàbá wa tẹ̀yìn ya wa, èyí tí a mú wá sí etí ìgbọ́ wa lónìí, Ọlọ́run yóò wúlò fún aláyé, kó wúlò fún ní gbangba kìyàmá. Àwọn ọmọ náà, Ọlọ́run kò ṣe wọn lọ́mọ dùnú fún wa. Èsì ire Ọlọ́run jẹ́ àgbọ̀ lórí gbogbo wọn. Ọlọ́run gbogbo èyí tí wọ́n ń kà náà ní kéwú ni, níwèé ni, ní kọ́ṣẹ́ ọwọ́ ni, Ọlọ́run bá fi àlùbáríkà sí fún wa. Ṣe wọ́n lọ́mọ yìí fún wa, ṣe wọ́n lọ́mọ dùnú, ṣe wọ́n lọ́mọ alálùbáríkà, ṣe wọ́n lọ́mọ tá a fi yangàn nínú ẹ̀sìn Islam, nínú àwùjọ, nínú ẹbí, nínú ìlú, láàrin gbogbo èèyàn pátá. Ọlọ́run bá wa ṣe wọ́n lọ́mọ tí ó máa páyà rẹ̀. Ọlọ́run wákàtí márùn-ún, Ọlọ́run bá wa ṣe rọrùn fún wa, bá wa ṣe rọrùn fáwọn òbí àtàwọn ọmọ àtàwọn ìyàwó. Ọlọ́run ṣe wá lẹ́ni ìdùnnú, ṣe wá lẹ́ni alálùbáríkà. Gbogbo wàhálà tá à ń ṣe yìí náà, já jèrè rẹ̀ láyé tọmọtọmọ, já jèrè rẹ̀ láyé tẹbítẹbí, taratara, já bá níbi tó ti lérè lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya mawlana innaka anta at-tawwabur rahim. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama. Allahumma la tad'a lana dhanban illa ghafarta, ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا عسيرا إلا يسرته، ولا مريضا إلا شفيته، ولا ولدا إلا أصلحته، ولا ضالا إلا رددته، ولا ميتا إلا رحمته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم تسليما. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله